Alhaji Wasiu Ayinde Marshall bàbá, wọ́n sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tí ìrẹsì bá ń pàkúta, wọ́n ní kò tọ́ sẹ́nu oníbàárà, kò tọ́ sẹ́nu Táyé Currency láti máa sọ bí Alhaji Wasiu Alabi báyìí ló ṣe kọrin rí, Ṣẹ̀fíù Àlàó, Kádoso bàbá oko. Localism ni o. Nílùú òkè, aláwọn èèyàn dáadáa nílùú òkè, aláwọn èèyàn tó ń ṣe dáadáa, aláwọn èèyàn káàkiri, ṣùgbọ́n lára ìlú òkè náà, a máa róríṣiríṣi àwọn èèyàn náà tó kù díẹ̀ káàtó. Irú wọn gangan irú àwọn Currency yẹn nínú Fuji. Tá a bá yọwọ́ Alhaji late Sikiru Ayinde Barrister, kọ́lọ́mbà fọ̀rún kẹ́ bàbá, àdẹ̀mú bàbá wa Kollington Kọ́lá Kébé bàbá ẹ̀pẹ́, kò sí nǹkan kan mọ́ téèyàn tó fẹ́ mú kọjá Alhaji King Wasiu Ayinde Marshall Mayegun, Your Majesty bàbá. Orúkọ tèmi ni Alhaji Sharafa Alao Adéyanjú, Ọ̀túnba K1, olórin àsìkò. A bí mi sí ìlú Èkó, ṣùgbọ́n mo ní àǹfààní láti jẹ́ ọmọ ìlú bíbí Abẹ́òkúta ní Ìgbórè ní agboolé Ṣéwùmí lábẹ́òkúta. Mo dẹ̀ ní àǹfààní láti lọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ ní Èkó ń bí ní Onílékeré Primary School tó wà ní Sìmẹ́ǹtì níkẹjà. Mo dẹ̀ ní àǹfààní láti lọ sí iléèwé gíga ní Ìjẹ̀gùn, Ìjẹ̀gùn High School Comprehensive. Kí n tó dé ìdí iṣẹ́ orin, a ní àǹfààní láti ṣe àwọn nǹkan kan pẹ́pẹ̀pẹ́ or láti ní àwọn ìmọ̀ nípa iṣẹ́ kéékèèké kan. Ẹ mọ̀ pé ọmọ máa rá kó tó di pó rìn, so a láǹfààní láti ṣe àwọn nígbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn, bí ọdún 15 sẹ́yìn, kò síṣẹ́ kankan tá gbé dání ká tẹ̀ sọ pé bí 20 ọdún tó ju iṣẹ́ orin yìí lọ. Olóòtú, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ láti dédìí iṣẹ́ orin. Iṣẹ́ orin jẹ́ ẹ̀bùn tí a fi fún mi tí mi kọ́ láti yálà pé mo lọ kọ́ lábẹ́ ọ̀gá kankan, mi kọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀bùn yẹn máa wá fún ara ẹ̀ ni Ọlọ́run jẹ́wọ́ pé òun lágbára, òun náà dẹ̀ ni alágbára. So ẹ̀bùn yẹn wá fún ara ẹ̀. Látìgbà yẹn, àwa náà dẹ̀ dímú, a jẹ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́, tí mo dẹ̀ ní ládùúrà pé kò ní bọ́ mọ́ wa lọ́wọ́. Iṣẹ́ orin nígbà tó máa wá, èmi gan ò lè sọ pé báyìí ló ṣe wá. Iṣẹ́ orin yẹn wá sí mi ní ara torí mi kọ́ lábẹ́ ẹnì kankan, mi ì lọ lùlù, mi ì gbérin lábẹ́ olórin kankan, ṣùgbọ́n a ní ẹni tí àwa náà ń tẹ̀lé nídìí iṣẹ́ orin yẹn. Ẹni tí èmi ń tẹ̀lé nídìí iṣẹ́ orin, téèyàn bá porí akọni, á fìdá lálẹ́ gàràgà. Alhaji Wasiu Ayinde Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú ní tilé toko, àwọn lèmi ń tẹ̀lé. Láti ìgbà tá a dẹ̀ ti ń tẹ̀lé wọn, a kábàámọ̀, a dẹ̀ fi ọjọ́ kan ronú pé àbí ká fi iṣẹ́ orin yìí sílẹ̀, torí pé gbogbo ohun tá à ń fẹ́ lọ́lọ́run ṣe fún wa ní díẹ̀ bá ṣe tẹ̀lé wọn. Nígbà tí èmi bẹ̀rẹ̀ iṣẹ́ orin, tá bá ní ká kà á ní méní méjì, ó ti lé ní 20 ọdún ó lé márùn-ún. Ó ti lé, torí ní ọdún tó kọjá la ṣe 25 years on stage, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run gbà fún wa. Ní àdúgbò tèmi ti bẹ̀rẹ̀ orin nígbà yẹn, àwọn tájọ ṣe àsìkò yẹn ń gbà yẹn, wọ́n sì wà. Èmi dìde láti Arárọ̀mí, Ìyànà Pájà làwa ti dìde, Àlímọ̀ṣọ́ láti dìde ńgbà yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn olórin tájọ wà ńgbà yẹn, wọ́n sì wà. Àwọn tájọ ń kọrin, wọ́n sì wà. Àwọn míì tán kọrin mọ́, àti tó yẹ pé àwa àdúrà tí wá gbà, Nígbà tí àwa bẹ̀rẹ̀, gbogbo àwọn tájọ jẹ́ Sàwáwù ńgbà yẹn, wọ́n sì wà, bí irú àwọn Ẹ̀mẹ̀sí Lágége, àwọn Múrítọ́dà wà ní Ajégúnlẹ̀, Tọ́pẹ́ Nọ́tíkà yẹn náà ṣe tiẹ̀ ní Mushin. So àwa náà dẹ̀ ń ṣe tiwa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo nǹkan táwa ń ṣe, Ọlọ́run bá wa fi èrè àtàṣe sí. So àwọn tájọ jẹ́ Sàwáwù ńgbà yẹn nìyẹn. Ní ìgbà tí o bá ń ṣiṣẹ́ tó dára, tó dẹ̀ ń hùwà, tó dẹ̀ ń tẹ̀lé ìlànà tó yẹ kó tẹ̀lé, yálà ẹnìkan tó ń wò bó wá ṣe ń ṣe yẹn, àwọn olólùfẹ́ àtàwọn tí wọ́n ń fẹ́ wa tó ń gbọ́ orin, wọ́n á ní, "À, lágbájá yìí ó ń ṣe nǹkan yìí ní dáadáa bíi ti báyìí." Torúkọ tó bá dára la máa bá ẹranko jẹ́ nínú igbó. Ọ̀túnba K1 ó jẹ́ orúkọ tó dára, torí pé ní ìgbà kan bí ọdún 10 sẹ́yìn báyìí, Alhaji Wasiu Alabi wọn láwọn Ọ̀túnba K1, Ọ̀túnba Fuji. Nígbà tó dẹ̀ yá, wọ́n gbé lẹ̀ fún ara wọn. Nígbà tó máa gbé lẹ̀, àwa gbé pé ilé ò gbọ́dọ̀ ṣòfò, ipò ọba kò gbọ́dọ̀ ṣòfò, ọba gbọ́dọ̀ jẹ oyè, gbọ́dọ̀ wà, olóyè gbọ́dọ̀ jẹ oyè. Àwọn olólùfẹ́ wọ́n wá rí pé à ó bọ̀ yìí wọ́n ló ó tó láti wá jẹ́ Ọ̀túnba K1. Látìgbà táwọn olólùfẹ́ á dẹ̀ ti pè wá bẹ́ẹ̀, Alhaji gan tó jẹ́ Alhaji Wasiu Àyìndé Marshal, kábíyèsí bàbá, àwọn gan fọwọ́ sí, wọ́n fi gbogbo ara sí. And Alhaji Wasiu Alabi, inú òbí wọn ìṣe lọ́tún wò pé ah, ìṣe lọ́n fà sókè pẹ̀lú wa pé nítorí pé àwọn náà ti sún sókè, àwa náà dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti lọ sókè. So Ọ̀túnba K1 kò ń ṣe nǹkan tí ẹnì kankan máa sọ pé òun bínú, torí pé àwa gangan ni orúkọ yẹn tọ́ sí, àwa gangan ni oyè yẹn tọ́ sí. Even nínú gbogbo àwa tá à ń kọ Wasiu Àyìndé pátápátá, ẹnì kankan ò súnmọ́ bẹ́ẹ̀ rárá. Oyè ilé ò dẹ̀ gbọ́dọ̀ ṣòfò. Téèyàn bá joyè láàfin tàbí tó fúnyàn lóyè láwùjọ, tó bá dípò lóyè yẹn bóyá ó sún síwájú àbó tẹ̀ síwájú, ó tún pọ̀ sókè ní ti dáadáa, ẹlòmíì àjoyè ni. Gbogbo ẹni tí adẹ̀jọ́ ń kọ Wasiu Àyìndé ta yan ààyò yẹn láàyò láti máa kọ́, kò sẹ́nì kankan tó ń mú oyè yẹn àbí tó lóun fẹ́ jẹ oyè yẹn. So àwa àtàwọn olólùfẹ́ tó ń gbọ́ wa, àwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n pé oyè Ọ̀túnba K1 yìí ó tọ́ sí Alhaji Sharafa Alao tó jẹ́ èmi. Àdẹ̀gbá tọwọ́ tẹsẹ̀, àwa náà dẹ̀ gbé lárugẹ. Alhaji Wasiu Àyìndé Máyégún, bàbá kẹpẹ́, torí K1 fúnra wọn, wọn tó jẹ lọ́tọ̀. A dẹ̀ fi tọ́ wọn náà létí, wọ́n ní kò sí wàhálà, Sharafa Alao ọmọ mi ní Ìyànà Ìpájà, máa ṣeré tó dá lọ. Bàbá ò dẹ̀ fẹ́ kéèyàn kan máa yáhùn àbí kó máa sọ̀rọ̀ ságbára. Bàbá máa ṣe nǹkan tó dá lọ, bàbá kẹpẹ́ fún wa o, nǹkan kan ò ní ṣe yín. Ẹnì kankan ò takò wá pé oyè tá jẹ yìí àbí kò yẹ ká jẹ. Bóyá èèyàn kan wá ń takò tí ò sọ ń gbangba, ààrẹ èèyàn kankan kò takò wá nínú gbogbo àwọn tájọ́ ń kọ stáì ọ̀gá wa Máyégún, olórí ọmọọba Akilẹ̀ níjẹ̀bú. Kò sí gbogbo nǹkan tí a bá ń ṣe tẹ́nìkankan ò gbọ́ àbí tẹ́nìkankan ò mọ̀ nílé. A ṣe ìfilọ́lẹ̀ àwo kan láìpẹ́ yìí fúnra wa, a lọ invite Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ dẹ̀ mọ̀ àwọn tó ti ga yẹn, ọ̀nà wọn máa ń pọ̀, wọn ò ráyè. Wọ́n dẹ̀ fowó ránṣẹ́ sí wa, wọ́n fowó ránṣẹ́ sí wa pé àwọn ò lè ráyè ìjọ yẹn. Wọ́n dẹ̀ tún rán ọmọ ààrẹ mọ́ Sharafa orúkọ mi, wọ́n rán wá, òun náà dẹ̀ wá, a dẹ̀ jọ ṣe gbogbo ayẹyẹ, ó dẹ̀ dùn, ó lárinrin. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí, nígbà tí àgbà bá ti wà, àgbà máa ń tún gbogbo nǹkan ṣe ni. Alhaji Wasiu Ayinde, olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú, wọn kọ́ gbogbo ẹnì kankan láti yájú ságbà.
Yálà àwọn tó wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n ńgbà míì, tẹ́dà bá jẹun yó, ó lè máa wá bẹ́kùnbẹ́kùn. Àwa náà ti ń gbọ́ kinní yẹn ní à ń gbọ́ dáadáa lórí ayélujára. Tí Táyé Currency tẹ́ni wọ́n sọ̀rọ̀ sẹ́ni báyìí, sọ̀rọ̀ sí Alhaji Wasiu Alabi fún ti Alhaji Sefiu Alao, ẹ wọ́n kọrin bí ẹnìkan, kò kọrin bí ẹnìkan. Tí a bá ní ká wò ó, kò tọ́ sí Táyé Currency lẹ́nu láti máa sọ pé ó kọrin báyìí, ẹnìkan kọrin bí ẹnìkan, káwa náà tó kọrin bí ẹnìkan. Orin fújì ó jẹ́ nǹkan tó dùn, o gbọ́dọ̀ ní ẹni tí o máa tẹ̀lé kíwọ náà tó dá dúró. Ṣùgbọ́n ńgbà míì, téèyàn bá ti jẹ́ ẹni tó wá láti ìlú òkè, ṣé mọ̀ pé tá bá ní ká wò ó, Èkó ó súnmọ́ Abẹ́òkúta, ó lájọṣepọ̀ tó dánmọ́rán dáadáa. Ìjẹ̀bú ó súnmọ́ Abẹ́òkúta dáadáa, ó tún súnmọ́ Èkó, wọ́n lájọṣepọ̀ tó dánmọ́rán. Ṣùgbọ́n ẹni tó bá wà ní ọ̀nà ìlú òkè, ẹ mọ̀ localism, ọmọ Èkó, owó tó máa rí tó máa fi ṣe fàájì, tó máa fi ṣàwọn nǹkan kan, tó máa fi ṣe fàájì ara ẹ̀, tó máa fi ra oríṣiríṣi nǹkan, tọmọ ìlú òkè bá rí, ó máa pamọ́ ni, àwa tóbi lójú ẹ̀ pé ní pé ah, kìíní yìí nǹkan ńlá ni. Nǹkan tẹ́ táwọn dẹ̀ ń rí bí nǹkan ńlá lójú ọmọ Èkó, pàǹtí ni. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo èyí tí Currency sọ yẹn, oh, Alhaji Wasiu Ayinde Marshall bàbá, wọ́n sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tí ìrẹsì bá ń pàkúta, wọ́n ní kò tọ́ sẹ́nu oníbàárà. Fún tó bá máa sọ̀rọ̀, tó lórin bá fẹ́ sọ̀rọ̀, olórin á jẹ́ olórin tí ó jùlọ, á jẹ́ olórin tí ó mọ ìbẹ̀rẹ̀ tó jùlọ. Kò ní jẹ́ pé ẹni tó jù ẹ lọ, bí irú àwọn ọmọ lẹ́yìn mi, bí ọmọ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọmọ ọdún 10, tèmi ti lé ní ọmọ 30 ọdún nú orin, kó wá fẹ́ sọ̀tàn mi, kò lè rí nǹkan kan sọ. Kò jẹ́ báàrin yẹn ṣe jẹ́ olótùú. Kò tọ́ sẹ́nu Táyé Currency láti máa sọ bí Alhaji Wasiu Alabi ẹ báyìí ló ṣe kọrin rí, ẹ Ṣẹ̀fíù Àlàó, à Kádoso bàbá oko, localism ni o. Tẹ bá dẹ̀ rí, tẹ bá rí àwọn tó bá wá láti ìlú òkè, tó bá dé sèkó, wọn ò ní fẹ́ lọ mọ́ sílùú yẹn. Tó bá lọ ìlú wọn, wọ́n máa padà wá sèkó. Ṣùgbọ́n àwa tá wà lẹ́kọ̀ọ́, síbi táwa fẹ́ lọ lẹ́yìn ká tún kú òǹbí, ká tún pọ̀ sókè bá à ń lọ, à ń lọ káàkiri, à ń lọ London, à ń lọ Amẹ́ríkà, à ń lọ. Tó tá bá ti dé Amẹ́ríkà yẹn, àtúntò gba Èkó yẹn, idán ni. Ò ń ṣe gbogbo àwọn tó wà ń lu òkè ní localism, torí pé tẹ bá mú ẹ̀pà, tẹ bá pa ẹ yọ èpo ẹ̀ kúrò, tinú ẹ̀pà yẹn ó tún dáa. Nílùú òkè, aláwọn èèyàn dáadáa nílùú òkè, aláwọn èèyàn tó ń ṣe dáadáa, aláwọn èèyàn káàkiri. Ṣùgbọ́n lára ìlú òkè náà, a máa róríṣiríṣi àwọn èèyàn náà tó kù díẹ̀ káàtó. Irú wọn gangan nírú àwọn Currency yẹn. Èyí tí a lè pè ní olú record tó ti wá síta, a ti ṣe record mẹ́ta. Èyí tá a lè pè lólú record tí mo ṣe, òun ni Trial, Ìgbìyànjú. Ìgbìyànjú yẹn jẹ́ record tí mo ṣe tínú mi dùn pé èmi náà tiẹ̀ lè ṣe record. A dẹ̀ ṣe tinútinú wa, Ọlọ́run dẹ̀ gbà fún wa, ó dẹ̀ rí bó ṣe yẹ kó rí, torí nígbà yẹn àwa náà ṣe àròbá lè kọ orin record. A dẹ̀ ṣe, àríṣe, akọ́, àríkọ́, ètò mi dẹ̀ dùn. Ṣùgbọ́n a ti láǹfààní láti ṣe record mẹ́ta. Ìkejì, True Word, òtítọ́ ọ̀rọ̀, True Word. Ẹlẹ́ẹ̀kẹta, Fuji Revolution. Ìyẹn la ṣe ṣe ìfilọ́lẹ̀ ní ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn báyìí. Fuji Revolution, nígbà tí a bẹ̀rẹ̀, Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a máa ń kọ orin bíi ti ọ̀gá wa Alhaji King Wasiu Ayinde K1 The Ultimate kẹ́pẹ́ bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń kọ́, àwọn èèyàn ti believe pé wọ́n nígbàgbọ́ pé wọn ò lè ṣe record, wọn ò lè ṣe record. Nígbà táwa bẹ̀rẹ̀ Fuji Revolution, àwọn orin ta kọ́nú ẹ̀, ó tún wá ń fún wa ní pé ìyípadà dáadáa rèé nínú orin classical Fuji tó jẹ́ pé àwọn èèyàn yàn láàyò jù nínú gbogbo orin Fuji. Ohun tó bí Fuji Revolution nìyẹn. Ní gbogbo Fuji ń sìn, nínú gbogbo Fuji, Wasiu Ayinde K1 The Ultimate Mayegun Wasiu tó jẹ́ o, K1 The Ultimate ó tó jẹ́ nìkan ṣó ti tó. Tá bá ti mú Ọlọ́run ọba adẹ́dá aṣẹ̀dá, tá wá mú àwọn ànábì Jésù nínú Fuji ní ìsìn tòde òní, tá bá yọwọ́ Alhaji late Sikiru Ayinde Barrister, kọ́lọ́mbà fọ̀rún kẹ́ bàbá, tá dẹ̀ mú bàbá wa Kollington Kọ́lá Kébé bàbá ẹ̀pẹ́, kò sí nǹkan kan mọ́ téèyàn tó fẹ́ mú kọjá Alhaji King Wasiu Ayinde Marshall Mayegun Your Majesty bàbá, torí pé Wasiu Ayinde yẹn nìkan tó jẹ àti wájú àtàárín àti gbogbo nǹkan, kò sí nǹkan kan tó fẹ́ tó kọ mọ́ àbí tó fẹ́ mú mọ́ tó kọjá orin Alhaji King Wasiu Ayinde Marshall, torí òun nìkan ó tó jẹ fún gbogbo onífújì lọ́wọ́lọ́wọ́ àtàkókò. Kò séèyàn tó fẹ́ sọ ń pa ẹ̀ tí ò ju Alhaji King Wasiu Ayinde Marshall kẹ́pẹ́ bàbá lọ. Àwa náà dẹ̀ dúpẹ́ gbogbo ìgbà tá gbé ìgbésẹ̀ yẹn tó jẹ́ lànà yẹn látọ̀, àríjàkulẹ̀, a kàn ń rí challenges kéékèèké, Ọlọ́run dẹ̀ ń bá wa kojú ẹ̀, agbára wa ń ká. Ìlànà yẹn tá dẹ̀ tẹ̀lé ńṣe ló ń sèso re fún wa ní gbogbo ìgbà lọ́nà kan náà lákòókò, ó dẹ̀ ń gbé wa lọ síbi tó dáa. Àti dádúró kò ń ṣe ohun ìbẹ̀rù, bá ṣe wà yìí náà àdádúró ni, ṣùgbọ́n àwọn olólùfẹ́ wa wọ́n á tún máa sọ fún ẹ pé ò tí ì dádúró, torí tẹ bá lọ wo rẹ́kọ̀dù tí a ṣe, a kọ orin Alhaji Wasiu Ayinde Marshall, orin títí wa la kọ, orin títí mi àtàwọn pòdúsà wa la kọ, torí ọmọ máa rá, ọmọ máa rìn kó tó, ọmọ máa rá kó tó rìn o. So láti dá dúró ìyẹn ò ń ṣe ìnira, ṣùgbọ́n ojú ọ̀nà tá a sì wà yìí, mo ló tó jẹ olóòtú, kò sí èèyàn kan tó máa ní kò tó jẹ. Ìlànà yìí náà la wà láti kọ́kọ́ travel lọ sí Cairo ní 2012. Ìlànà yìí la wà láti lọ sí Turkey ní 2011. Ìlànà yìí la wà ní láṣẹ la lọ Qatar. So tí n bá wá ní mo wá dá dúró, kí ni mo tún fẹ́ dá dúró tí ò ṣe pé mo ti dá dúró already? Tí n bá tiẹ̀ wá wá lórí ọ̀nà yìí, ó mà pè mí o lórí ìlànà Alhaji King Wasiu Ayinde Marshall, ó tó jẹ. Ẹwẹ́nu lẹ̀kẹ́, ẹwẹ́nu ọkọ, ẹwọ gbogbo gbòòrò káàkiri, ó tó jẹ bàbá kẹpẹ́ bàbá. Alhaji Wasiu Ayinde Marshall K1 The Ultimate, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ tá a lè kà á, tá a bá ní ká wò ó, irú oore tí òbí tó ṣe fún ọmọ pọ̀. Ṣé láti tọ́ ọmọ kó tó dàgbà ni àbí kó tó rán lọ school? Ẹ wá wo ìgbésẹ̀ táwa wá gbé tá dẹ̀ rí gbé. Nígbà míì mo wá wo àwọn fọ́nrán míì, Alhaji máa wà ní ṣó, wọn máa kí àwọn olólùfẹ́ wọn, wọn á máa dárúkọ mi pé ọmọ mi Ṣàráfà ní Yànà Pàjá.
Ní iwájú Ọlọ́run Adẹ́dá Aṣẹ̀dá, látìgbà tí èmi ti dáyé, bàbá tó bí mi fi ìfẹ́ hàn sí mi gẹ́gẹ́ bí bàbá sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí mo ti wá gbọ́njú, látìgbà tí mo ti ń kọrin, Alhaji Wasiu Ayinde Máyégún Ọlásùnkànmí, mi ì tí ì rú èèyàn tí wọ́n rí ní ti dáadáa. Ṣé ká tolerate ọmọọṣẹ́ ni? Ṣé ká tolerate àwọn fans? Mi ì tí ì rí irú èèyàn tí wọ́n rí. Ṣùgbọ́n ẹ wá rí àwọn èèyàn wa, tó bá ti múṣẹ́ lókùnkúndùn, tó ò fi ṣeré, kò sórúkọ tó ní pè ẹ́. Wọ́n lè ní ó ti kanra jù, wọ́n lè ní kinní kan ni. Ṣùgbọ́n tó bá ti ń ṣe bí ọ̀dẹ̀ fún wọn náà, tán bá béèrè ọ̀rọ̀ ẹni, wọ́n bá béèrè ẹ nípa wọn, ó yẹ kán sòótọ́ pé èèyàn jẹ́jẹ́ ni o. Ṣùgbọ́n tó o bá ti gbà, tó jẹ́yàn tó yẹ pé o ò fún iṣẹ́ ẹ ṣeré, tán bá béèrè ẹ nípa lọ́wọ́ wọn ni, ah, ó ya wèrè o, èèyàn burúkú ni. Nǹkan tèmi lè sọ lórí Alhaji King Wasiu Ayinde Marshall Akẹ́pẹ́ bàbá, òun ni pé bàbá ò fi iṣẹ́ ṣeré, kò dẹ̀ tolerate nonsense. Ṣùgbọ́n bàbá ń tolerate àwọn èèyàn tó kù díẹ̀ káàtó, yálà lọ́mọṣẹ́, yálà ní fans, yálà láwùjọ. Ọjọ́ kan mo lọ show wọn, Ṣàráfà, ó gbọ́dọ̀ lọ o, ó gbọ́dọ̀ lọ o, ó gbọ́dọ̀ lọ, tó ń sọ wọ́n fẹ́ fún mi lówó ni. Èmi ni mo tún padà dọ́gbọ́n sálọ torí mo níbi tí mo lọ. So Alhaji Wasiu Ayinde, èèyàn ni wọ́n. Àìmọye ìgbà tí wọ́n lọ sílé wọn níjẹ̀bú, ọdọọdún tó bá ṣọdún ni máa ń kọrin fún wọn, màá send ẹ̀ sórí fún send ẹ̀ sáwọn fans. So èèyàn tó dáa ni wọ́n sí èmi àti sáwọn èèyàn wa tó understand wọn, torí tó bá ti fi iṣẹ́ ṣeré, kò sórúkọ tó ní pé ẹ̀. Wọ́n gba eré fún wa dáadáa tá a lè sọ lóríṣiríṣi. Nínú ọdún yìí, ọdún iléyà tá a ṣe ṣe nínú ọdún yìí, fúnra Alhaji Wasiu Ayinde Marshall ló ní ká lọ play fún Ìyálọ́jà of Nigeria General pátápátá, Màmá Kẹ́pẹ́ Afọláṣadé Tinubu Òjó Kẹ́pẹ́ mà. A lọ ṣeré fún wọn ní Èkó yìí, ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe, ọjọ́ iléyà gangan ló bọ́ sí. So eré yẹn wọ́n ń gbà fún wa, wọ́n rí i pé mo kájú ẹ̀ pé ah, Ṣàráfà Àlàó Ọ̀túnba K1 lọ ṣeré fẹ́ni báyìí. A dẹ̀ lọ, a dẹ̀ ṣeré yẹn nírọ̀rùn. So eré tó ń gbà fún wa ó pọ̀ o, a gbọ́dọ̀ máa sọ. Ìdí ẹ̀ mo sọ pé Wasiu Ayinde K1 The Ultimate, ó tó jẹ́ o, ó tó jẹ́. Ètò wà fún, ètò dẹ̀ ti wà fún, àti ń ṣètò lọ́wọ́lọ́wọ́ láti ṣe ayẹyẹ ìwúyè. Tó bá ti tó àsìkò kò láìpẹ́, a máa sọ fún gbogbo ilé, ẹ̀yin náà wá, àwọn náà wá. Kò sí pé a fẹ́ lọ ṣe ní kọ̀rọ̀ kan, a máa ṣe, gbogbo ilé á gbọ́. Ètò wà fún yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn aládùúrótì pátá. Kò sí béèyàn ṣe máa wà láyé tó máa fẹ́ rìn torí òní mì. Ìpèníjà pọ̀, àwo ìpèníjà ni kó má lọ fún wa ní ìjákulẹ̀, kó má lọ fún wa ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Sọ́jọ́ ta kọ́kọ́ lọ, ta lọ ṣeré ní Ìjẹ̀bú Okun Ọwá, ó ti lé lógún ọdún gbà tá à ń padà bọ̀, mọ́tò ta gbé lọ ó l'accident tó kọ́ àwọn ọmọọṣẹ́ mi náà wà nú ẹ̀, right off ní mọ́tò yẹn. Bí mo ṣe ń wò rèé, iṣẹ́ yìí lágbára o. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi, hospital lọ ní gbogbo wọn land sí. Láìpẹ́ yìí, bí ọdún kan àbọ̀ sẹ́yìn, a tún lọ ṣeré ní Ìlá Ọ̀rọ̀gún. Nígbà tá a tún padà bọ̀, mọ́tò tá a tún gbé lọ, ó tún laná lórí eré.
A dẹ̀ jẹ́ kó fún wa ní ìjákulẹ̀, a jẹ́ kó fún wa ní rẹ̀wẹ̀sì. Ṣùgbọ́n àwọn ọjọ́ ta lọ, tínú wa bá ti dùn, à ń kéré iṣẹ́ ni, à ń kéré iṣẹ́. Ẹni tó ní nǹkan àtẹnitọ́jọ́ ń ṣe, àjọ ń kéré ni. Inú mi dẹ̀ ń dùn páwọn ọmọọṣẹ́ mi, ọ̀pọ̀lọpọ̀ nù wọn, kò sí yìí tó ń wò pé àbọ̀gá ló ń ṣe wá, àbáyé ló ń ṣe wá, torí iṣẹ́ ta yàn láàyò nìyẹn. Ìjọ́ ta bá wá lọ tínú dùn, bíi ká máa kọrin, káwọn ọ̀gá wa kọ́kọ́ ní ẹ dárúkọ ẹni báyìí, kákọ̀ dárúkọ ẹni, ẹnìyàn kàn jókòó, nǹkan lè ní kán gbà káǹtì wa. Tá bá máa wò, ó lè fún mi 2 million, ó lè fún mi 1 million, á tẹ̀ sórí fóònù ọ̀pá. Ọlọ́run mà ṣe ọ̀nà ìdí iṣẹ́ yìí kéwàá yìí tó jẹ làwọn náà ti ṣe ń tẹ̀ra wọn. Àwọn Yorùbá, àwọn bàbá wa ní ìjà òdọ́là, orúkọ búburú ló ń fún wa. Ìmọ̀ràn nígbà míì, ọmọ á fún bàbá náà nímọ̀ràn, bàbá náà ní ọmọ, àṣẹ ni bàbá máa ń pa. Ìmọ̀ràn tèmi fún àwọn olórí wa, bàbá Ẹ̀sìnké Sensation, ni pé kán kó ilé pọ̀, àtọ̀tún àtòsì. Ẹni tó bá yẹ kí wọ́n bá wí, ẹ bá wí. Ẹni tó bá yẹ kẹ́ yá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ilé ò gbọ́dọ̀ dàrú, torí pé fújì dùn gan. Fújì ó dùn, ó dẹ̀ dùn wò, ó dùn gbọ́. So kán kó ilé pọ̀, kí ilé má pín yẹ́lẹyẹ̀lẹ, kán fa gbogbo everybody mọ́ra, ká jùmọ̀ pọ̀, ká gbé lárugẹ. Ní agboolé fújì, oníkálukú ó mọ ipò ẹ̀, oníkálukú mọ ohun tó tó àti ohun tí ò tó. Tí n bá jí láàárọ̀ tí mo sì wà ní abẹ́ bàbá mi, máa dọ̀bálẹ̀, bàbá mi káàárọ̀, bàbá mi á ní ṣe dáadáa ní ọmọ mi. Ṣùgbọ́n tí n bá ti lọ ń wo bàbá pé mi ni bàbá, èmi náà máa mọ̀ ọ́nú ara mi ń pé bàbá mi ni. Alhaji Abbas Kudus Obesere, èèyàn dáadáa ni wọ́n sírò àwa. Ṣùgbọ́n nínú fújì, oníkálukú mọ àyè ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wí. Ipò tèmi tò wọ́n sí lọ́dọ̀ tèmi, ipò tó dáa ni. Bẹ́ẹ̀ náà Alhaji Wasiu Alabi, Atawẹ́wẹ́, Màláìkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ipò tó dáa ni gbogbo wọn wà. Ọlọ́run dẹ̀ ti bá gbogbo wọn ṣe ní ti dáadáa, wọ́n ti yá, wọ́n ti fi fújì rà, wọ́n ti fi ṣoríire. Ipò tó dáa ló wà lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n Wasiu Àyìndé, bàbá tó jẹ o. Táwọn àwọn lọ́jọ́ wọ́n ju àwa lọ, yẹn Alhaji Abbas Obesere, wọ́n tún ju àwa lọ. Tẹ bá ní wọn ò gbà, èmi ń gbà, mo mọ̀ wípé wọ́n gbà fún Alhaji Wasiu Àyìndé Marshal. Ṣe rí ìràwọ̀ tuntun tí ò dìde, ó dìde o. Irú èmi, irú àwa àtàwọn ọmọ mi tí ń bọ̀ lẹ́yìn tiwa tó sì máa kọrin. Ìmọ̀ràn tí mo kọ̀ lè fún àwọn àgbà ní ṣókí ni láti túbọ̀, wọ́n dẹ̀ ń ṣe, láti túbọ̀ kún àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́. Wọ́n ń ṣe, ṣùgbọ́n bí fújì ṣe rí nígbà tán ti ń ṣe, ṣùgbọ́n ní ìsinyìí ó ti yàtọ̀. Tàbárí Alhaji Wasiu Alabi Pasuma, àìmọye ọmọ ìkíní kejì tán ti mú mọ́ra. Bẹ́ẹ̀ náà ni K1 The Ultimate tí wọ́n ló tiẹ̀ pọ̀ jù. Ṣùgbọ́n tàkásùfé tẹ́ sọ yẹn, gbogbo orin tàkásùfé tẹ́ bá lọ gbọ́, 70% orin tàkásùfé, orin fújì ló ń kọ.
Ọ̀nà táwọn gbégbà ni fújì ò tí ì gbégbà. Fújì náà dẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ̀ báyìí, ni pé kírú èmi wà, kí n rọ́mọ kékeré tó ń kọ fújì, kí n mú sọ́dọ̀, kí n ní kó buwọ́lùwé ọdún 5, kó máa gbọ́, kó máa gbọ́, kó máa gbọ́. Ìyẹn ló kù fún fújì, fún gbogbo àwọn àgbàlagbà tó ń kọ fújì, torí fújì kò lè bàjẹ́, fújì kò lè dàrú, kò ní tọwọ́ mi dàrú. Fújì dùn gan. A kò gbọ́dọ̀ máa kó àwọn ọmọ yẹn mọ́ra, torí àwa ń wo àwọn àgbàlagbà báyìí, àwa náà ń bọ̀. Báwa dẹ̀ ṣe wà ń bẹ̀, àwọn kan tún ṣì ń bọ̀. A gbọ́dọ̀ kí wọn lọ́wọ́ láti jẹ́ kí àrà fújì táwọn náà tún fẹ́ gbé wá kó jáde síta, kí fújì má bàa parun. Ẹbí Arábàmbí ò lè kú, ẹbí Arábàmbí ò dẹ̀ ṣá. Nígbà tí ọ̀gá àkọ́kọ́ tó ń jẹ́ Arábàmbí wọ́n wà láàyè, Alhaji King Wasiu Ayinde, the king of Fuji music, fúnra wọn kẹpẹ́ bàbá Arábàmbí ń jẹ́ Arábàmbí lọ, torí bàbá ń bẹ láyé, bàbá ò ní kú, bàbá ò ní ṣá. Ẹbí Arábàmbí ó dúró digbí. Ṣàngó lọkọ yá ayé ẹná àkàtà yèrèyèrè, onímúṣímú èké máa sá ni. Ọ̀túnba K1 títí Alhaji Sharafa làwọn Adéyanjú, ìyẹn làwa dìmú. Kò dẹ̀ sí báwa náà ṣe fẹ́ lọ, a máa máa gbé Arábàmbí yẹn náà lárugẹ. Arábàmbí ò kú o, Arábàmbí wà láàyè. Olúkòso ayé náà àkàtà yẹ̀rìyẹ̀rì. Wàbíláì Tàófíkì, Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́. Wàbíláì Tàófíkì, Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́. Kòǹgẹ́ owó, kòǹgẹ́ ọmọ, Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́, kòǹgẹ́rẹ́ àìkú balẹ̀ ọ̀rọ̀, ká ṣe kòǹgẹ́rẹ́, nítorí wípé bọ̀kẹ́rẹ́ bá forí péré ire ni. Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́, ìró ọ̀kẹ́rẹ́ àfi ìrùpọ̀lá. Ọlọ́run jẹ́ ṣe kòǹgẹ́rẹ́. Ojúmọ́ tó mọ́ wálé ní kàṣekòǹgẹ́rẹ́, ìyá lọ́jà, bàbá lọ́jà, kàṣekòǹgẹ́rẹ́, kárí bá ti ṣe ọmọ tó fọlá ọ̀mí Àlàó Adé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kàṣekòǹgẹ́rẹ́, àníwá ohun tá ò jẹ́ tì, kàṣekòǹgẹ́rẹ́. Ìrìn ń bẹ, ìrìn ń bẹ, ìrìn ń bẹ, ìrìn ń bẹ, ọ̀rọ̀ ní ìrìn ń bẹ lẹ́sẹ̀ bàbá alájọ. Ọ̀túnba Àlàó ti dé, ẹgbà yìí ẹgbẹ́ yẹn wò, Adéyanjú yọ lákọ̀tún. Ọlọ́run ṣe orin tí mo gbé dé kò lè láti jó, kájọ máa jó, orin mi rọrùn, kájọ máa yọ̀. Èmi làlẹ́ bọ́ lẹ́yìn ó lára wájú, ara wájú ẹni òró tẹ́ni sí dáadáa, ìmọ̀ràn kàní tẹ̀yìnkùlé gbà ẹkùn ọkọ lórí kan bọ́ ọ̀sẹ̀ bàbá Àbíkẹ́ Adé. Kò jẹ́ bóyá jẹ́ ìyẹn nínú ábọ̀mù tá a ṣe lóríṣiríṣi orin tó dá ló pọ̀ mbẹ́. Nọ́mbà tí àwọn aráalé, àwọn olólùfẹ́ tó lè pè wá sí, WhatsApp nọ́mbà ni o, 080 750 160 48. Lẹ́ẹ̀kan sí, 080 750 160 48. WhatsApp number, WhatsApp number.